A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìjọba àpapọ̀ ti pè fún àgbéyẹ̀wò iṣẹ́ ológun láti lè wá ojútùú sí ìṣòro ààbò tó ń fojoojúmọ́ dìmẹ́rí sí i lórílẹ̀-èdè. Èyí ni wọ́n ní orílẹ̀-èdè nílò ju ìpàdé lọ. Ọjọ́ Ìṣẹ́gun ní ilé ìgbìmọ̀ pinnu àti ní ìpàdé ọlọ́jọ́ méjì lórí ètò ààbò láti fi jíròrò lórí ọ̀nà àti wá ojútùú sí ìṣekúpa àti àwọn ìwà ọ̀daràn tí ó ti gbilẹ̀ láwùjọ. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn àbá láti ọ̀dọ̀ Jimoh Ibrahim, Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú Gúúsù Ondo ní ilé ìgbìmọ̀. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná ní Ilé Agbára ìlú Àbújá ni Mínísítà Agbèfọ́ba Mohammed Badaru ti béèrè ipa tí ìpàdé fẹ́ ní lórí ààbò. Ó ní kàkà bẹ́ẹ̀, ọgbọ́n ni wọ́n á dá nítorí bí wọ́n bá ní ìpàdé, àròyé ló máa pọ̀ jù. Ó ní òun ti ṣe àbẹ̀wò sí gbogbo àwọn olórí ológun àná láti mọ ọgbọ́n tí wọ́n dá nígbà sáà wọn láti fi gbógun ti àwọn adàlúrú. Fún ìdí èyí, ìpàdé lè ṣe ìrànlọ́wọ́ ṣùgbọ́n ìgbésẹ̀ ní kókó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Imo ti já ìràwọ̀ kan nínú ìràwọ̀ Sergeant ọlọ́pàá kan Anayo Ekezie látàrí wípé ó kan arìnrìn-àjò kan lábùkù ní ojúnà márosẹ̀ Owerri sí Aba. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá bá àwọn ọlọ́pàá méjì mìíràn wí, Ọ̀gbẹ́ni Ofeni Obonga àti Obinna Okereke, látàrí bí wọ́n ṣe kọ̀ àti ṣe ohun tí ó tọ́ níbi ìṣẹ̀lẹ̀ Owerri sí Aba. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ DSP Henry Okoye ni ó ṣe àfihàn yìí lálẹ́ àná. Ó ní àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó jẹ̀bi ìtàpá sí òfin ojúnà àti ẹ̀tọ́ ọmọnìyàn. Okoye ṣàlàyé wípé láti fèsì sí àkàálẹ̀ fídíò kan tí ó gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ níbi tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́ta ti ń kan ọ̀gbẹ́ni kan lábùkù ni wọ́n fi já ìràwọ̀ ọ̀kan nínú wọn tí àwọn méjì yòókù yóò kojú ìgbìmọ̀ olùbáwí lẹ́yìn tí wọ́n ti ṣe àgbéyẹ̀wò fídíò yìí. Bákan náà ni Kọmíṣánná Ọlọ́pàá Ìpínlẹ̀ Imo Aboki Danjuma kọ̀rọ̀ ojú sí ìwà àwọn ọlọ́pàá wọ̀nyí tí ó ní ó ṣe lòdì sí òfin ọlọ́pàá. Danjuma tẹnumọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò fi ààyè gba rádaràda bó ti wù ó kéré mọ bí wọ́n ti ké sí ará ìlú kí wọ́n ṣe àfisùn bí wọ́n bá kófìrí ibi ọlọ́pàá ti ń hu ìwà tí ó ṣe lòdì sófin nípasẹ̀ àwọn ìlà ìbánisọ̀rọ̀ tí wọ́n ṣe àfihàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìgbìmọ̀ òṣìṣẹ́ tí Julius Abure ń darí ní ẹgbẹ́ òṣèlú Labour ti jáwé gbélé-ẹ̀ fún gómìnà kan ṣoṣo láti ẹgbẹ́ Labour Alex Otti láti ìpínlẹ̀ Abia àti sẹ́nẹ́tọ̀ méjì láti ìlú Àbújá, Sẹ́nẹ́tọ̀ Ìrètí Kingibe, Sẹ́nẹ́tọ̀ Darlington Nwokocha àti ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin mẹ́ta. Bákan náà ni wọ́n jáwé gbélé-ẹ̀ fún àwọn mẹ́ta mìíràn láì fi ọjọ́ sí indefinite suspension. Otti ṣe àpèjúwe Abure ní "aláwàdà tó ń wádé" (clown looking for crown). Akọ̀wé ikọ̀ Abure Alhaji Umar Farouk ní ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ìpinnu ìgbìmọ̀ ẹlẹ́ni márùn-ún tí NEC ṣe àgbékalẹ̀ níbi tí igbákejì alága Dókítà Ayọ̀ Ọlọ́runfẹ́mi ti jẹ́ adarí láti fi ṣe ìwádìí ẹ̀sùn àìníbáwí indiscipline tí wọ́n fi kàn wọ́n. Ṣùgbọ́n ìgbìmọ̀ adelé tí Sẹ́nẹ́tọ̀ Nenadi Usman ń darí kọ ìgbésẹ̀ yìí bí ó ti ṣe àfihàn ìgbésẹ̀ àti wọ́dìí Abure àti ikọ̀ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Òpin ti súnmọ́lé fún àwọn adàlúrú àti báńdíìtì bí iléeṣẹ́ ológun ojú òfuurufú ṣe túbọ̀ ra ọkọ̀ jagunjagun ojú òfuurufú fighter jets mẹ́sàn-án sí i láti fi gbógun ti àwọn agbésùnmọ̀mí àti adàlúrú. Olórí ológun ojú òfuurufú Chief of Army Staff Air Marshal Hasan Abubakar ni ó ṣe àfihàn yìí lánàá. Ó ní iléeṣẹ́ ológun ṣekú pa adàlúrú 3,496 ní ẹkùn àríwá ìlà-oòrùn láti oṣù keje ọdún 2023 pẹ̀lú àwọn tí ó lé ní 121,000 adàlúrú àti ẹbí wọn tí wọ́n ti jọ̀wọ́ ara wọn fún iléeṣẹ́ ológun. Èyí ń wáyé bí Mínísítà Agbèfọ́ba Abubakar Badaru àti Mínísítà fún Ìròyìn àti Ìdánilẹ́kọ̀ọ́ Mohammed Idris ṣe sọ lánàá wípé iléeṣẹ́ ológun ti gbáradì sí i fún ìjàkadì pẹ̀lú àwọn adàlúrú. Bákan náà ni ó lé ní àwọn adàlúrú 124,480 Tí wọ́n ti jọ̀wọ́ ara wọn láti bíi ọdún 2 sẹ́yìn, nígbà tí àwọn 13,543 ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra táwọn tadarí wọn níbi ìkọlù pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù. Lára àwọn ọ̀gá adàlúrú tí wọ́n ti ṣekú pa la ti rí Abu Bilal Minuki, Haruna Isiya Boderi, Kachalla Alhaji Dai, Kachalla Idi, Kachalla Kabir, Kachalla Azailaru àti Alhaji Baidu. Badaru àti Idris sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn ẹlẹ́ẹ̀keje ti àwọn mínísítà tí ó wáyé ní ìlú Àbújá. Air Marshal Abubakar ní ọkọ̀ jagunjagun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà yóò túbọ̀ mú iṣẹ́ wọn gbòòrò sí i. Ó ní iye àwọn tí wọ́n dárúkọ wọ̀nyí ṣe àpèjúwe ìgbìyànjú wọn, ewu tí wọ́n là kọjá àti àbájáde èsì. Àwọn mínísítà wá rọ àwọn akọ̀ròyìn kí wọ́n ṣe àtìlẹ́yìn fún iléeṣẹ́ ológun bí wọ́n ti ń bá iṣẹ́ wọn lọ, nítorí iléeṣẹ́ ìròyìn jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ lórí ìgbélárugẹ orílẹ̀-èdè. Wọ́n ní ipa pàtàkì ni wọ́n ń kó láti ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ológun, kí wọ́n jíyìn iṣẹ́ wọn bó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọmọ ọdún 18 kan 18 ni a gbọ́ wípé ó ti fún obìnrin tí kò dín ní 10 lóyún ní ìpínlẹ̀ Anambra. Kọmíṣánná fún ọ̀rọ̀ Obìnrin Ify Obinabo ni ó ṣe àfihàn yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bí ó ti ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n fi ẹ̀sùn yìí tó òun létí. Méjì nínú àwọn ọmọbìnrin ni wọ́n jẹ́ ọmọ ọ̀gáa rẹ̀ àti ọmọ-ọ̀dọ̀ ọ̀gá, nígbà tí àwọn mẹ́jọ yòókù lóyún láàárín oṣù 2 tí ó padà sí abúlé lẹ́yìn tí ọ̀gáa rẹ̀ lé e. Nínú live video ni Obinabo ti ń bẹ̀bẹ̀ fún ìmọ̀ràn lọ́wọ́ ará ìlú, ó ní èyí kọjá òye òun. Kọmíṣánná ṣàlàyé wípé wọ́n rán ọ̀dọ́mọkùnrin yìí láti lọ kọ́ iṣẹ́ òwò ṣíṣe, kò tíì pé oṣù 3 tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ́ ni ó fún ọmọ ọ̀gáa rẹ̀ lóyún àti ọmọọṣẹ́ ọ̀gáa rẹ̀. Èyí ló mú ọ̀gáa rẹ̀ lé e lẹ́nu iṣẹ́. Kò tún pé oṣù 2 tí ó padà sí abúlé ni ó fún àwọn mẹ́jọ lóyún láàárín abúlé. Ó ní ìyáa rẹ̀ ni ó wáá fi ẹjọ́ọ rẹ̀ sùn ní ọ́fíìsì bí ó ti ní gbogbo ìgbà tí òun bá ti kófìrí obìnrin tó ń rìn bọ̀ ní ilé wọn ni àyà òun máa ń já pẹ̀lú ìbẹ̀rù wípé kí ó má jẹ́ wípé ó tún ti fún èyí náà lóyún. Ìyá yìí ní kí wọ́n ran òun lọ́wọ́ àbí iṣẹ́ ayé ni. Ìyá ní nígbà tí òun béèrè lọ́wọ́ ọmọ rẹ̀ idán tí ó fi ń tan àwọn ọmọbìnrin wọ̀nyí gun orí ibùsùn ni ọmọ bá dá a lóhùn wípé òun á máa wí fún wọn wípé òun nífẹ̀ẹ́ wọn, òun sì fẹ́ fẹ́ wọn bí òun bá ti lówó lọ́wọ́. Ṣùgbọ́n kọmíṣánná kò sọ ìlú tàbí agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé tàbí orúkọ àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ sí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àjọ Alámòójútó Ìgbòkègbodò Ọkọ̀ ní ilẹ̀ United States NTSB ti fẹnukò wípé ọkọ̀ òfuurufú hẹlikópítà tí ó ṣekú pa ọ̀gá àgbà àná fún Ilé-ìfowópamọ́ Access Herbert Wigwe, ìyàwóo rẹ̀ àti ọmọkùnrin rẹ̀ pẹ̀lú àwọn mẹ́ta mìíràn ní oṣù kejì ọdún 2024 wáyé látàrí àṣìṣe awakọ̀ pilot àti ìyọnu ọkọ̀. Nínú àkọọ́lẹ̀ àkọ́kọ́ tí wọ́n yọ̀ǹda ní Ọjọ́rú ní NTSB ti ní ìjàm̀bá yìí wáyé lẹ́yìn tí awakọ̀ tàpá sí òfin ọkọ̀ òfuurufú pẹ̀lú bí ojú ọjọ́ ṣe rí tí ó sì tún tẹ̀síwájú àti wa ọkọ̀. Bákan náà ni àbájáde ìwádìí da ẹ̀bi ru iléeṣẹ́ ọkọ̀ òfuurufú pẹ̀lú bí wọ́n ṣe fi ojú fo ààbò èrò ọkọ̀. Ìjàm̀bá yìí wáyé nítòsí ẹnu ibodè California sí Nevada ní ọjọ́ 9 oṣù kejì ọdún 2024. Gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n wà nínú ọkọ̀ ni wọ́n di olóògbé. Lára wọn ni Wigwe, ẹbíi rẹ̀ pẹ̀lú alága àná fún Nigerian Exchange Group Plc Abímbọ́lá Ògúnbànjọ́. Bákan náà ni ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ wípé gbòógì irinṣẹ́ ààbò hẹlikópítà tí wọ́n ń pè ní radar altimeter náà kò ṣiṣẹ́ ní àkókò tí ìjàm̀bá yìí fi wáyé, bí ó tilẹ̀ jẹ́ wípé awakọ̀ ti fi èyí tó amójú-ẹ̀rọ létí ṣùgbọ́n tí wọn kò tíì rí ojútùú sí ìṣòro yìí. Síbẹ̀, awakọ̀ àti alámòójútó ẹ̀rọ fún iléeṣẹ́ tẹ̀síwájú àti fi ọkọ̀ ṣiṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Ìlúmọ̀ọ́ká ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Martins Otse tí gbogbo ènìyàn mọ̀ sí VeryDarkMan (VDM) ti gba ìyọ̀ǹda kúrò lákàtà àjọ EFCC. Agbẹjọ́ròo rẹ̀ Dèjì Adéyanjú ni ó fìdí èyí múlẹ̀ lánàá Ọjọ́rú. Otse ni ó ti wà ní àkàtà àjọ EFCC láti ọjọ́ Ẹtì, ọjọ́ 2 oṣù karùn-ún, lẹ́yìn oríṣiríṣi ẹ̀sùn tí àjọ EFCC ti gbà nípa rẹ̀ tó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn owó. Èyí tí wá dá awuyewuye sílẹ̀ tí ó mú àwọn olùfẹ̀hónúhàn ya sí olú ilé ìfowópamọ́ GTB ìlú Àbújá tí wọ́n ń béèrè fún ìyọ̀ǹda VDM. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.